My husband did this to me yesterday. She did this to me day before this, before that. And I kept asking them a lot of questions. I now realized that for everybody tí wọ́n call spouse wọn out, tí wọ́n call partner wọn out, everybody has one reason or the other. Oníkálukú ló ní ìdí tí wọ́n ṣe sọ. Èyí tó bà mí lẹ́rù jù ńbẹ̀, she said, "I cannot call the police on my husband here because we are not officially married." And I asked, "If you are not officially married, why are you there?" A ò tíì legalize marriage wa ni. So ìyẹn gbà ẹ́ láàyè. Ẹ mo á ní then ẹ pọlọ́pàá fún ní ah tóun bá pọlọ́pàá fún ọlọ́pàá wádìí òun náà, òun ò dẹ̀ fẹ́ tìfẹ́ kọlọ́pàá wádìí òun lọ́wọ́ tóun wà yìí. Ah, ẹ wo, while all these voice notes kept coming into my DM to everywhere, then somebody also sent me a DM, which is a man, and the person talked with anger. Èmi náà dẹ̀ wà lé fún gbà tó sọ, Why can't we back ourselves up? Why tá a lè gbè sẹ́yìn ra wa? Obìnrin, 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 obìnrin ṣáálẹ̀ ń bú àwa nìkan ni, obìnrin nìkan ló ń gbẹ́jọ́ wá ni. Tí ẹ mọ nǹkan táwọn obìnrin ń ṣe fáwọn ọkùnrin náà tá a lè sọ̀rọ̀, bla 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 bla. In the course of the conversation, chairman, ẹ calm down, ibi tí mo wà yìí mi lè sọ̀rọ̀, can we chat or you send me voice note? Ó send me voice note back to back, mo gbọ́ gbogbo ẹ̀. We were supposed to call to have a conversation over the phone yesterday, but it was a busy day for me. Ṣùgbọ́n nínú conversation wa yẹn, mo di nǹkan kan mú bẹ̀. Nǹkan tún ṣẹlẹ̀ while we are even having a conversation, and that is why I want to discuss this today. And I will pick two. I'm going to pick two of those people that came to my DM for the first time. Ọkùnrin came to my DM, bó tó ṣe wá pa sínú DM mi náà, wọ́n tún sọ, wọ́n tún ń tẹnu mọ́, "Bro, if you don't hide my identity, ah, ó máa dùn mí gan-an." Mo wá béèrè lọ́wọ́ wọn, "Have you ever been part of my live show?" Wọ́n ní no, bóyá àwọn kan that they came across the short one that I posted, that is why táwọn ṣe wá bá mi sí DM mi. Okay, mo ní, if you've been part of my DM, of my live show, by now you will know that I don't call names. I also encourage that people who give me this information for me to discuss, they should be on the show so that you can learn from people. People also call me out like, you are always supporting the women. You are not supporting men. You are not talking about what women are doing to men. And I told them, I cannot cook up a story. I don't cook up stories. If you don't tell me your story, I won't just cook up a story. I have a lot of, like, let me say almost 25, 30 issues gone to me to discuss in the DM me. I can't cook up any story because àwọn kan wà tó jẹ́ pé the moment you tell me what is going on with you, I also have to do my own research. I also have to find out. If it's a fake account, I will not discuss it because èmi gan fẹ́ lọ wo page ẹ, mo fẹ́ wo nǹkan tó wà ń bẹ̀ kí n tó máa discuss. Anybody can cook up story. Yet mi ò sọ pé I perfect, but at least I want to try to an extent to make sure that what I'm telling you is fact. I want to wait for one of them to come online so that we can continue from here. Don't forget, I don't know if Facebook, Instagram has fixed my 1 hour show. Tí wọ́n bá ti fix it, fine. That means we can go, we can do more than 1 hour. But tí wọ́n bá ti fix it, ẹ má bínú. After 1 hour, we will have to come back. They will cut, they will sign me out. Then we have to come back again and we'll continue again. But I can't do more than 2 hours today. So by 12 on the dot, I will lock up. Tọ́lọ́run bá jẹ́ kẹ́ ẹ fi mí lẹ̀, because most of the time, tí n bá sọ pé mi 2 hours lọ, we end up using 5 hours, 7 hours. Ààrẹ kò pọ̀ seven rí. We end up using 4 hours. So today, if you know somebody who is being abused by his wife, ẹ jọ̀ọ́ ẹ tag ẹni yẹn, which I want to doubt it because nǹkan tí mo realize ni pé most men, they don't speak out. Why? We will talk about it. Àwọn obìnrin míì wà, they come online, they tell us, "My husband just abused me, my husband just beat me, look at my head." There is more to the story. Oseni Mary, I see you. There is more to the story. I got to know a lot within 48 hours tí mo post àwọn nǹkan tí mo post yẹn. A lot of men are going through a lot. I don't know why they are not coming out.
But within 48 hours, I've gathered a lot of informations and I've come to realize a lot too. And why they refuse to come out. Ìdí tí wọ́n ṣe jáde, kí ló fà á? Why they, be like say na fear dey catch them. Ẹ rí i pé mò ń lo òyìnbó, mò ń lo Pidgin, mò ń lo Yorùbá, mò ń já gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn ni. Àwọn reviews tí mò ń gbọ́, òun ni mò ń tẹ̀lé. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé ẹ rí issue àwọn obìnrin tí wọ́n abuse ní diaspora? A máa padà síbẹ̀ ní next week because there is another one in my DM right now tó ń gbóná fẹlifẹli. The voice note tí woman yẹn send á fẹ́ tó bíi 15 voice note back to back. Ó ń sọ pẹ̀lú anger ni. In fact, she agreed she want to come on live show. Ìgbà tó yẹ ẹ̀rù túbà, ó ní, "Ẹ wò mí, rò pé máa lè wá. Tí n bá dẹ̀ máa wá, àwọn èèyàn máa dóhùn mi mọ̀. I've been in London for the past 15 years, so tí n bá sọ, àwọn èèyàn tó súnmọ́ mi máa mọ̀ pé mi ni." Ah, kábíyèsí Ọlọ́run. Ah, also, if you're in diaspora, you will see on your page, on your screen, telling you you can buy badge. A badge is just ₦500. Mi mọ̀ etí wọn èló ní 80 cents jẹ́ ní Nàìjíríà, mi mọ̀. Owó yẹn ò tó 200, kò tó ₦100. You can buy badges anywhere in the world. You can buy badge in diaspora. Ẹ ra, ẹ bra, ẹ máa ra badge yẹn báyìí kẹ́ fi encourage me. Tẹ́ bá rí pé badge yẹn kéré, owó ṣíkíní ni, contact me, go to my DM, tell me you want to sponsor the show, tell me you want to support the show. I appreciate it. I also pinned the topic and my WhatsApp number on the program. You can go to my WhatsApp, you can send me any message. That's on another phone. I can quickly go there and talk to you right away if you want to tell me something. I have a reason for classifying. Yes, lórí DM mi náà tún kún lánàá. Ọ̀rọ̀ pọ̀. What time is it? It's 10:15. Yes. Let me go straight to the point so that you can start calling. Torí tí n bá ti ń sọ̀rọ̀ báyìí, mo máa fẹ́ consider àwọn tó ń lo data. Ẹ mọ̀ pé mi ò lo data ni mo ṣe máa ń tojọ́. Mo máa ń consider àwọn tó ń lo data. Ẹ tẹ̀ wá Naija, tẹ̀ ń lo data, ẹ̀ ń lo data tẹ̀ fi ń wà lórí live pẹ̀lú mi. God bless you. Mo ṣí fìlà fún yín o. Mo tún ṣí fìlà lẹ́ẹ̀kan sí o. Kò yí sí láti mọ lọ́tà láti máa gbọ́ live show báyìí o. Thank you so much. I appreciate you. Now, ẹ jẹ́ ń sọ eléyìí, mo lè sọ tán kó díjà sílẹ̀. Immediately after I posted all those snip yesterday, a celebrity followed me. Èmi àtẹniyẹn tí mo ti ń follow ẹni àti ń follow àtẹ́lẹ̀. Ìgbà tẹ́ni yẹn follow mi, mo mọ̀ pé ní possible kẹ́ni yẹn join mi lẹ́ni because n tẹ́ni yẹn ń go through lọ́wọ́lọ́wọ́ ni. I want to say this: ọkùnrin tí wọ́n bá ń abuse, tí obìnrin abuse ẹ̀, kò lè sọ̀rọ̀ jáde. Let me start from there. It is very hard for any man that has been abused by his wife to speak up. In fact, before now, àwọn obìnrin la máa ń bú pé, "Kí ló ṣe yẹ? Sọ̀rọ̀ jáde, ṣó fẹ́ pa ẹ́ ni? Say something, get out of the marriage." But I want to tell you this: it is easy for women to talk. It is easy for women to pariwo, "Ẹ ó ti fẹ́ pa mí o." Do you think a man can just say, "Ẹ gbà mí, ó ti fẹ́ pa mí"? Do you think in the last 10 years, in the last one year, in the last one month, ọkùnrin mélòó, how many man, or ṣé man or men, me mo fill in the gap, how many men have you seen coming out to say rather that, "Ah, my wife abused me, my wife just slapped me, and my wife just did this"? No. Why? Ego. Now let's go there. The issue for today leleyi. Yeah, it's 10:17. Àwọn méjì ni mo máa sọ̀rọ̀ wọn. Ẹlẹ́ẹ̀kejì yẹn ló bà mí lẹ́rù jù. Ó yẹ kí n sọ́njọ́ mi ni, but kò sí, kò ní, kò sí, kò ní, there's no point for that. Let's combine both. They are all the same thing. Ó kàn jẹ́ ó pín sí méjì ni. Yomi Fittings, ah, ó yẹ kí n polówó fún ẹ kí wọ́n ló ń bá mi ránṣọ bọ̀ tó gbowó aṣọ lọ́wọ́ mi, but tó gbowó delivery. Yomi_Fittings, thank you so much. You made me clothes. I paid for the clothes though. It was delivered yesterday, discounted price. Mo ti wọ̀ ọ́ wò. Ẹ mo máa wọ̀ kan lọ party lẹ́nìí, máa ya fọ́tò, máa send ẹ̀ sí ẹ. Thank you, you're doing, my brother. Yomi_Fittings, go to his DM. Tí n bá sọ́nsìn, mo lè gbàgbé. Producer mi máa bú mi, ó ní tí n bá ti bẹ̀rẹ̀ show kí n má kí anybody, kí n má polówó. Mo ní àyè má bínú, my producer, jẹ́ n polówó. Yomi_Fittings, thank you so much. I appreciate you. He made clothes for me. I paid though, but he didn't collect the, kò gbowó delivery lọ́wọ́ mi.
Wọ́n deliver ẹ̀ lánàá láti Naija ní o, Naija ló wà o. Wọ́n deliver ẹ̀, mẹ́ta ló rán o. Màá wọ̀ wò, màá ṣá sórí kíní ẹ̀yìn náà á wò. Ọmọ ni ó try. Eléyìí tí mò ń sọ yìí, polówó tí mò ń polówó yìí, aṣọ ọ̀fẹ́ ló máa rán fún mi. Kò ń ṣaṣọ ọ̀fẹ́ náà because mo ti ránṣọ, sorry, mo ti polówó, àwọn èèyàn máa wá bẹ̀rẹ̀ sí ní wá buy ẹ̀. So you have to pay back. If you can't pay in cash, pay me with small design. So mo pé mi máa tún design, èmi ni máa sọ design mi fún ẹ. Ọ̀túnba Clothing ló bá dé. Thank you so much. Now let's go there. Ìkan nínú wọn, ó wà ní Amẹ́ríkà ń bí. Ẹni ìkejì nínú àwọn ọkùnrin yẹn, ìyẹn wà ní Nàìjíríà. Ẹ jẹ́ kó sọ̀tà Amẹ́ríkà. He said pé he got to know this person online. They got talking and ibi lẹ́ni yẹn wà. Ó lóun kàn máa ń like àwọn messages wọn, òun kàn máa ń like nǹkan tó ń ṣe. Tóun bá rí post wọn, he's going there, will like and comment and all that. Ó ní along the line, ẹ mọ̀, when you're on someone's page, ó ní àwọn kan wà lórí page mi ń sìn tí kí n tó post nǹkan, wọ́n ti like ẹ̀ mú mọ àwọn yẹn. Àwọn yẹn, wọn ò need give away lọ́wọ́ mi. I will just go to their DM. Táwọn wá apps ọwọ́ mi lókè, ó yá filẹ̀, màá tó rà láti láìpẹ́ sí. So like ó ní òun bẹ̀rẹ̀ sí ní follow, àwọn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, àwọn bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo ẹ̀. Ó ní at a time, ó kàn pé òun pé, ẹ jọ̀ọ́, side ibo lẹ̀ ń gbé Nàìjíríà? I mean the man, the woman in here, the woman tó wà lamẹ́ríkà. Ó kàn ní àmúrí pé ẹ mọ̀, when you are so much on someone's page, me I need give away o. When you are on someone's page and you talk, tẹ́tí wà lórí page ẹnìkan, ẹ ti follow ra yín for over 2 years, before you know it, you start going personal, like ẹ bá máa bára yín chat. So wọ́n ní àwọn dẹ̀ fẹ́ ra kankan ní Nàìjíríà, ọ̀bọ̀lẹ̀ wà kíní kan. Ibi tí relationship yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn, pé woman yẹn send owó sóhun pé kóun bá òun ra àwọn nǹkan kan bí oúnjẹ, kóun lọ bá òun, pé àbúrò òun máa wá òkú bóun gbé fẹ́ nìkan nìyẹn ń travel, kò sí time láti me. I don't want to go deeper in that, but that is how the relationship, the friendship started. And ó lóun bẹ̀rẹ̀ sí ní bá woman yẹn ṣe nǹkan láti bí àwọn bẹ̀rẹ̀ sí ní pe àwọn lórúkọ, kò sí ẹ̀ ń bẹ̀ mọ́. In the course of the conversation, òun wá realize pé, ah, madam dáwà ń bí ni, ó bímọ kan síbi, ọmọ yẹn náà ti dàgbà. So to cut the long story short, the relationship started online, everything lọ bó ṣe yẹ kó lọ, blah blah blah, àgbálọ àgbábọ̀. The woman encouraged the man to apply for visa now. No, I'm not, I don't think I want to travel. I don't think I intend to travel for any reason. Come on, travel now, try it, who knows? Wọ́n máa lè fún ẹ. Lo and behold, àlàyé gbérù, ó lọ, ó lọ apply for visitation, wọ́n dẹ̀ fún. Mo béèrè lọ́wọ́ ẹ̀, ṣé ìṣe pé woman yìí ló invite? Ó ní no, kò invite òun, òun kò fóun ní, òun lo address ẹ̀ pé bẹ́ẹ̀ lòun fẹ́ dé sí because òun plan to travel tẹ́lẹ̀. Òun kàn lo address ẹ̀ pé òun tí òun kàn lọ fi ṣeré ni because he was doing well back home, he's into auto parts. So ó lóun kàn wá fún visitation, òun dẹ̀ wà. Ó máa yẹn bá ó dẹ̀ encourage òun lóòótọ́. Ó lóun 2 weeks pàtó òun dẹ̀ dé, wá gbé òun ní airport, òun súnlé ẹ̀fọ́ ọjọ́ kan, ọjọ́ 2 ní guest room. Pàtó wọn adéjọ́ kẹta, òun ní, "Ah, madam, òun fẹ́ lọ gbòtẹ́ tó òun kóun lè rìn ẹsẹ̀ òun, òun fẹ́ disturb yín o. Òun lo Uber ní Nàìjíríà náà, Uber work set to pé òun lè máa get." Lóun àyẹ̀dẹ̀ ní, "No, what's that for? You are here for vacation. No, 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 no. In fact, I can take a week off because of you. I will take you out. I will ṣe kí ní kan." Madam, ẹ fèmí lẹ̀ kí mi rìn ẹsẹ̀ tèmi, òun fẹ́ ní fun. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ṣá, láàrin one week tí madam take off yẹn, they got serious and things, nǹkan lead sí kejì. Wọ́n jọ mẹ́nu ẹ̀, wọ́n fata, wọ́n fẹnu gbàtà jẹ. So and ibẹ̀ náà ló ti mọ̀ pé ok, madam, wọ́n ti divorce, àwọn nìkan ló ń dá gbé. Madam wà ok, madam ṣiṣẹ́. From there, wo, the guy decided, "I want to go back to Nigeria. Àmàmà wa màmá ṣe visitation. Now we get something serious." Bọ̀bọ̀ náà back home, divorce lòun náà, kò sí nǹkan kan tó òun náà dá wà ní ẹ mọ àwọn bàbá ń dágbé yẹn náà. So relationship yẹn lọ. At a time, she said the lady came to Nigeria. Mi mọ̀ bí a lady ní kí n lọ àbí woman came to Nigeria. Wọ́n jáde, wọ́n múra wọn lọ sílé, wọ́n mọ family ra wọn. Ṣóun rèé, àwọn ò tí ì ṣọ́ o, ṣóun ni àwọn náà mọ̀ o. But Súnkànmí, welcome on board. I see you, welcome on board. Láti ibẹ̀ lọ, ẹ mọ̀, ó lọ Nàìjà, àwọn náà wá sí bí wọ́n lọ, wọ́n ń bọ̀.
Wọ́n ṣáà legalize ẹ̀ ní Nàìjíríà. Now, àlàyé wà wíwá tó wá tó di pé kí ló ló ń ṣe ń lé ilé yẹn gan náà, ó dẹ̀ dúró síbí náà. Let's get this serious, like you don't need me. Ẹ mọ ọ̀rọ̀ ọ̀fẹ́ tí wọ́ ẹ̀gbọ́n náà dẹ̀ ti dodo ọ̀fẹ́ ti kó sí wọn lẹ́nu, kòkòrò ọ̀fẹ́ ti ta wọ́n, kódà ọfà ìfẹ́ ti bà wọ́n. Anybody abuse me, I go talk o. Ajé mi ò ní ara ìyà. Fine boy níwọ̀, o ò ní fẹ́ kójú ẹ bàjẹ́. Ọfà ìfẹ́ ló bá uncle tí uncle fi dúró sí Amẹ́ríkà. Lọ́nkú bá dúró, ó rough, ó ló rough fóun, but she's there. Ó ní now, láàárín bíi 2-3 years, àwọn gbèwé wọlé, ìwé dá padà. Wọ́n ní ẹ mọ òwe náà. Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ní sọ pé you need to call, you need to verify, you need to show that truly you guys are blah blah blah. Wàhálà yẹn ń lọ bẹ́ẹ̀. Now, láàárín 3 years wọ́n fi dúró, wọ́n gbé wọlé, wọ́n dá padà, wọ́n ní kán lọ show, you have not proved enough you guys are couple and all that. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ regardless pé wọn bá jẹ́ official ọkọ àtìyàwó, máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ̀kan. In fact, me, I was about to tell you, when I was filing for my mom, do you know they actually told me to go and do a DNA for my mom? Like how I made you confirm bí mo yẹ dàgbà tó yìí, wọ́n ní kó lọ confirm pé ìyá mi ló bí mi l'Amẹ́ríkà ń bí. Mo sanwó DNA o. Vicky_Marigold, ẹni sùúrù, you are coming on board. Àwọn èèyàn tí ń wọlé tán, àwọn èèyàn tí ń request láti wọlé, ẹ jẹ́ nǹkan parí eléyìí kí n tó sọ kejì. Tí n bá ti open line, mo open line nìyẹn, a máa sọ̀rọ̀ lọ ní ẹ. Hold on now. So ó wá ní lẹ́yìn tí wo yẹn ń lọ tó ń bọ̀ yẹn, ó kàn change sóhun ni, change in the sense that mo ní kí ló ṣẹlẹ̀ gángan, lóhun ò mọ̀, àbí ẹ fọ́ wọn lẹ́nu tó bí ẹ ṣe ń fọ́ wọn lẹ́nu tó ní òun gbìyànjú. Kí wá ló dé ńgbà tí wọ́n ń ṣakátá? Mo rò mo nígbà pé kò sàkátá lórí ẹni ṣé omi ń bí lẹ́nu, kò sàkátá ló máa sọ pé tó bá ṣe kanlẹ̀ wàhálà máa dé. Ó ló kàn yíwọ́ ṣá, ó yíwọ́ débi pé ó ti ń fi ìwé yẹn threaten òun, ó ń threaten òun débi pé ìgbà míì báyìí ó kàn lè pè òun lórí fóònù, kíní kan, kí ló ń ṣe? I'm just coming from work. Work wèrè wo? Iṣẹ́ $8 per hour tó $20 per hour tó ń ṣe náà, tíyẹn la fi ń san bill ni. My friend, lọ ṣe laundry. Ló wọ́n wò pé wá, kí ló ṣẹlẹ̀? No be like this start na. Kí ló dé? Kí ni gbogbo eléyìí? Pé ó wá ti ń débi pé òun wò pé dàbí pé woman yìí tàn òun ni. Mo ní ah, mo fẹ́ disagree pọ̀, tó bá ń tàn ẹ́, kò ní ṣèwé fún ẹ ńgbà tó dé, cause ẹ gbéra ẹ òun ló òun mi ìfẹ́ sọ pé òun ló invite ẹ wá, but ẹjọ́ mọ̀ ń pa ẹ̀ ní tẹ́jọ́ dé. So láàárín 3 years tí nǹkan bá dàrú, máa ti rò dé bó ní ẹ̀gbọ́n, ó ti sú òun. Mo ní ṣé o fẹ́ padà sínú lóhùn? Ó ní ìgbà tó bẹ̀rẹ̀ sí ní mention oríṣiríṣi, ó ní bíi pé ẹ kóun múra tán, àwọn lọ party, ẹ mọ̀, friends bàbá mi àfẹ́sọ̀ almost the same o, Naija here na wèrè. Wow, ẹ jẹ́ ká sọ̀rọ̀ yẹn later. If you have been abused by any woman, today is your day. All this while I've been talking about men abusing women, but today is about women abusing men. The moment I open the line, you have to come on board and talk. Gbogbo yín tẹ́ ti queue síbi ẹ ní sùúrù, ẹ kí n parí eléyìí. Ó ní táwọn bá ń lọ fún party, like going for an event, tóun bá ti wọṣọ tán lákàn wò ó, ẹ bá rí ẹ ń sìn wá lọkùnrin tán, fine boy ó wà lára ẹ, wọn ò dẹ̀ níwọ̀n pé ò ní ìwé, ṣáà má bí mí nù àà. Ọ̀hún gbà míì kó jẹ́ pé after tóun bá fọ lẹ́nu tán, táwọn jẹun, táwọn ń ṣeré pa ní gbogbo nǹkan tó mọ̀ jù yẹn náà lọ, gbogbo nǹkan tó mọ̀ jù yẹn lọ máa ọkùnrin ló yẹ kó máa ọkùnrin tó bá sọ àsọ pé ọkùnrin ni pé ẹ jọ, how old ni woman yìí? Wọ́n ní she is not even 50 yet. Ẹ̀yin ń kọ́? Wọ́n láwọn 50 kìíní kan làwọn bíi 52. Ẹ̀ tí ìjọ dàgbà náà, ẹ sì wá ń gbòòrò, you have women time. Yes, mo ní time wọlé ni pé akànwò ohun kìíní kan, àwọn àrífín kan tó jẹ́ pé ọ̀nà normal day òun ò ní gbà. Mo ní ṣèbí that means you're talking about emotional abuse now, bí kò ṣe bó fọwọ́ kàn yín. Ó ní ìgbà míì wà tó ti gbọ́wọ́ tó yẹ pé tó bá rójú àwọn ló máa gbọ́wọ́ sílẹ̀. Mo ní àwọn ọjọ́ tó gbọ́wọ́ yẹn, kí lẹ fàdé bẹ̀? King Ajidara, welcome on board, I appreciate you, baba. Mo ní àwọn àsìkò tó gbọ́wọ́ yẹn, kí lẹ fàdé bẹ̀? Ó ní bíi kó sọ̀rọ̀ sóhun, kóhun náà sọ̀rọ̀ padà pé ṣó wà alright, why you talking to me like that? Ó ló máa kàn pakuru mọ́hun ni, kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe? Máa pọlọ́pàá fún ẹ̀ ń sìn pé wọ́n ló fẹ́ nà mí. Ọ̀rọ̀ àwọn akọ̀tún wálẹ̀ ní pé ṣóhun ò kó sí wàhálà báyìí. Ó ní as a man, òun kàn decide pé wò igi òun ìgbín òun ti tẹnu mọ́gbìn eléyìí mọ́gi eléyìí, máa gùn dókè, meaning I have started this paperwork, máa parí ẹ̀, and I will never allow a woman to just frustrating me." Ó ní but uncle ti ń frustrate òun. Bó dẹ̀ ṣe ń sọ fún mi, gbogbo ẹsẹ̀kẹsẹ̀ tá a sọ̀rọ̀ tán, tó drop voice note tán tá a sọ̀rọ̀, ẹsẹ̀kẹsẹ̀ aláyé dẹ̀ delete everything. Mo wá ní why? Ó ní, "Ah, ẹ wo, ó ń tì mí lójú pé obìnrin abuse mi, mi ò lè sọ jáde." Ọ̀túnba Senator, ẹ káàbọ̀. Wọ́n làwọn ará London pààyàn ló tún máa abuse obìnrin jù, ìyẹn àwọn ló máa abuse ọkùnrin jù. Mo wá ní àbí nítorí ìwé ni ló ṣe abuse? Ó lóun ò mọ̀ pé because ó mú orí òun tán náà, kò ń ṣe pé yà ń jẹ òun gbà tóun wà nílé náà, I was doing fine. Ó ní ìbẹ̀rẹ̀ ti wà ń bí. So mo ní àbí ẹ̀yin náà ò ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, bóyá ẹ ní lára àbí nǹkan kó ní, we are living husband and wife, we are having fun. Gbogbo èwo lọ husband, kí lóun tún fẹ́ ṣe? Àwọn ń sùn, àwọn ń jẹun, àwọn ṣe kíní kó ní ìgbà mi kàn lè dínú, á ní mood swing ni òun láti máa bẹ́ pẹ̀lẹ́, kí ló ṣe ẹ́, ṣó wà ókè? Ó náà ní normal day tí a pé ọwọ́ òun ti tèkú, lòun máa bá ọ̀rẹ́, lòun máa pátá ní ìyàwó, kí ló ń ṣe baby, kí ló ń ṣe ọ́ yá? Ó ní òun ẹ̀rù máa ń bò òun láti tún bá sọ̀rọ̀ gan. Ìyẹn ni number one. Ẹlẹ́ẹ̀kejì rèé kí n tó ṣí, before I allow you guys to start talking, eléyìí bà mí lẹ́rù gan. Eléyìí, I want to go straight to the point torí eléyìí wà ní court of law, kí n má da gbogbo ẹ̀rú ẹ̀ kọ́ tí woman yẹn bá ríru conversation yìí tá a bá sọ̀rọ̀ eré ìwòpọ̀ ọkọ wọn ló wá sọ fóun kó gbé lọ sílé ẹjọ́, ká má kó da gbogbo ẹ̀rú. He said, and I quote, "One of my children is not mine." Ẹ jẹ́ n tún sọ o. One of my children. Wọ́n lọ́mọ mẹ́ta ni woman yìí ti bí fáwọn, pé ìkan nínú ẹ̀ kò ń ṣọmọ àwọn. Àwọn dẹ̀ ti ń suspect pé Nàìjíríà làwọn eléyìí, kò ń ṣe Amẹ́ríkà, pé àwọn wá lọ ṣèwádìí pé kan náà àwọn ọmọ yẹn kò ń ṣọmọ àwọn. Àwọn wá fú lára. Wọ́n wá ní àwọn wá lọ ṣe DNA fọmọ yẹn. Lo and behold, kò ń ṣọmọ àwọn lóòótọ́. Wọ́n ní ìbínú ẹ̀ báwọn ṣe délé, àwọn kan là ń gbajú gbàs gbós gbàs gbós, ó pa mí tán. Ah, èmi tí mo máa ń gẹṣin lọ, in his words, èmi tí mo máa ń gẹṣin lọ káyé èèyàn mọ́lé, ló wá gun ọ̀nà, wá gun ọ̀kẹ́rẹ́ wá ká mi mọ́. Gbàsgbòs táwọn ṣe yìí, káwọn tó mọ nǹkan tó ṣẹlẹ̀, Aláùsá ló contact àwọn that ìyàwó àwọn wá fẹjọ́ àwọn sùn pé àwọn tí abuse àwọn ti pẹ́. Ah, wọ́n lọ́wọ́ àwọn jábọ́ like me, owó tí mi fọwọ́ kàn lé láyé mi. Wọ́n níjọ́ yẹn àwọn náà lóòótọ́, káwọn má parọ́ o, pé because báwọn ṣe ń wo DNA yẹn, ó dàbí kí ọ̀run wó ni. Àwọn dẹ̀ ń sọ fún pé àwọn tí expect kó tiẹ̀ sọ, wọ́n ní ó kàn dákẹ́, and silence means yes fáwọn, pé fact ti wà pé gbogbo nínà àjọ yẹn ló mú lọ sáláúsá pẹ̀lú fọ́tò àti gbogbo ẹ̀. Dáúdà Fatai, èyí ti Canada, ẹ ra báàjì o bàbá, ẹ káàbọ̀ sórí ètò. That gbogbo nínà yẹn ló mú lọ sáláúsá tó lọ fi fẹjọ́ àwọn sùn pé àwọn máa abuse àwọn. Wọ́n ní lóòótọ́ gbàtúlẹ́tà dẹ̀dẹ̀, kò sí nǹkan táwọn ṣe làwọn bá lọ. Wọ́n nígbà táwọn débẹ̀, woman yẹn ti bú àwọn lọ. The woman that is attached to the case, ó bara jẹ́, irú ọkùnrin tó ń fi ṣépè fọkùnrin lẹ́yìn, "I'm disappointed at you and they look responsible, bla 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 bla." Wọ́n láwọn ọmọ nǹkan táwọn fẹ́ sọ, kójú ń ti àwọn ń bẹ̀ because àwọn other cases wà lẹ́gbẹ̀ẹ́ àwọn ọkùnrin tó ń bú bẹ́ẹ̀, ojú ti àwọn pé àwọn. Wọ́n láwọn kàn fún woman yẹn tó ń attach mọ́ case, àwọn kàn fún ní DNA yẹn. Wọ́n ní wọ́n bá ní, "Hey, what is this?" Wọ́n yẹn bá kà, ló bá wò tán, ló bá ní àwọn ò fọwọ́ kan ìyàwó àwọn rí, but that is the first time táwọn fọwọ́ kàn nígbà táwọn ṣe test. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n lápá woman yẹn bá jábọ̀. Ìgbà tán máa wá pé madam, not that day, woman yẹn láti apologize, but kò tún apologize náà pé ẹ bàbá wa nà, ah, there are better ways láti handle eléyìí now, but ẹ tún mú pépà yẹn wá náà, jẹ́ kí n tún wo pépà yẹn náà. Woman yẹn bá tún wo pépà yẹn bá, ah. Now ibi tí mo ń lọ leléyìí. Abused and abused. Many men are abused by their wives and no one support them, and it's wrong. But on the other hand, what some men call abuse can be surprising. E.g., if you tell a Nigerian man, "I'm disappointed," ẹ tún kọ, kò yé mi, ẹ kọ part two, ẹ má kà. Wọ́n wá ní ìgbà tí wọ́n wá pe this woman pé wá, àti pọkọ ẹ, ẹ wá ká yanjú ọ̀rẹ́ yìí. Ẹ òun náà wá pé wọ́n ṣe sọ fún pé, "But madam, you never told me pé nǹkan tẹ́ ẹ ṣe rèé náà."
Ah, justify. Wọ́n ní bí wọ́n máa ń ṣe bẹ́ sí gbé nìyẹn. Ọkọ mi nà mí, ó fìyà jẹ mí, ẹ sọ pé mo gbọ́mọ wálé, ṣó jọra wọn? Ah, some men, some women rather. Ah, ẹ wo. Now, DJ, speak English now. Ẹ má bínú, the pride show. So how do I speak English now? Beg, make person help me. Okay, DJ, Deep Pride 2. Let me say this in English, please. You carry another person belle, come give your husband. You born, the pikin don reach like 4 years. Your husband come know say no be him get am. The day your husband find out that he is not the biological father of the child, out of anger, he laid his hand on you, and the woman come go the human rights, complain about the husband, that the husband he has been abusing her for so long. Like, that's what he does. What do you think about that? Make him go find interpreter now. The Yoruba sweet pass, abeg. I am sorry, it's wrong now. The pride, no verse, no verse, no verse. We will dey do the Yoruba and English and Pidgin together. Now, you're allowed to come on board. Let's talk about it. Just to about two. I just talk about two now. The one in diaspora and the one in Nigeria. They are both in my DM. One of them is here. The second is not here right now. I can understand if they're not here. When you're talking, when you want to talk about this show today, please, if after commenting on the two stories, the two issues for today, I want you to please say something about how men, or let me say why men cannot come out to talk about what is going on with them. Why some men cannot just be, why some men are not bold enough to come out to say, "Hey, my wife is abusing me." For me personally, I can't say it truly. As a public figure, as an actor, as a celeb in my own small way, if my wife started abusing me today, I'd rather leave the marriage. I won't come out because ojú máa tì mí. I would rather document her abuse so that tó bá jáde, I have somebody to say, "Hey, this is what she's been doing to me too." But you know, some men, they can't talk. So come me, you know, say, are you sure say you go talk with your fine boy, with your celeb face? You wan talk say that pretty lady dey abuse you, you no go fit talk am, baba. You no go fit talk am. You would rather walk out. Káyé wá sọ ẹ́ lẹ́nu. I know of one of our actors 2 years ago that walk out of his marriage, and I begin to dig. I come hear say na the woman dey abuse am. So mama bolórí burúkú o tún ti lọ ṣe ṣìnà òṣì tó ń ṣe location òṣì ló ń pariwo rọ́ ló ń pa bọ̀bọ́ yẹn dẹ̀ work out. So that was the time I was living ilé tí mò ń gbé ní Odóńgúnyán. Àwọn tó mọ̀ mí mọ̀ mí dáadáa ń gbà yẹn ní Ìkòròdú. Àní landlady mi máa ń na ọkọ ẹ̀, kò ń ṣe nínà kékeré o. Finest boy, ṣé ò ń gbọ́ mi ṣá?
If I walk out of the marriage, she still go use that one talk things against me. So e better make I talk so that make everybody know everything wey dey go on. It's not This thing.
How you wan talk am? Tell me. No. Dry run, dry run fún mi náà, dry run fún mi náà, dry run.
Portables and Pocolis take announce aládùúgbò tuntun ti dé o.
Ìyàwó mi ń nà mí o.
Ó nà mí, ó fìyà jẹ mí. Wàláì, kó má fún mi kíní tá à ń wí yìí gan ṣe máa pariwo. Yes. Kò fún mi lóbòdó. Abuse ni. Very, very factual.
That's another abuse.
Factual, man. That's another abuse. And see, I see a lot of people complain about this thing, Baba. Ọmọ sọ ọmọ ò believe it. Because my baby kí ló tí àwọn mi ò ṣe fẹ́ fún mi lóbòdó. That's the first thing I want to máa gbọ́ tó máa ń sọ gan. Tó máa ń gbogbo nǹkan tó máa ń gbọ́ máa ń sọ ní sí. Because this thing na abuse. Before we marry, you like prick. We come marry, you can't tell me waiting. Lẹ́yìn ọmọ mélòó? This thing wey una dey do, I swear, na good program, I swear. Because a lot of people are About things that they cannot talk.
Thanks, Baba.
And it's always very painful. Baba, see, Ẹlẹ́ran ara ni gbogbo wa. Ṣẹ́rí ibi tá a ti wá lọ́ti believe pé orí ọkùnrin lórí kan, bàbá, ọkùnrin lórí, obìnrin lọ́rùn. Without ọrùn ló lè move. Power tó ní ó fọ́, ó lè bí kó almost the same power ló ní pẹ̀lú orí now. So what we talking about? Ẹ̀yin lè máa believe pé masculinity is any superiority. Bàbá, ẹ fi gbogbo yẹn lẹ̀. Tí bá yẹ pé yà jẹ mí, máa sọ̀rọ̀. Kọ́kọ́ gbó sí mi lápò.
In fact, yesterday, nígbà tí ìkan náà àwọn celeb wa yẹn, ìkan náà àwọn actors wa ni tó follow me, mo mọ̀ pé I know that person is going through that, so that I know it's gonna happen. I know this person is gonna be on this program with a fake account. Madam,
Ma.
During the week ni mo understand pé Dálé Moṣú, ẹni yẹn post ẹ̀ lórí page mi mọ̀, I don't know if you read it. Wọ́n ní Dálé Moṣú lábẹ́òkúta pé àwa la bà á jẹ́, pé nǹkan tó mean ni wípé nílẹ̀ Yorùbá in those days, pé tó bá ti fi ẹ́ fọ́kọ, pé bàbá ẹ, àwọn parents ẹ, yàrá ẹ, wọn ò ní fi rent, wọn ò jẹ́ kẹ́lòmíì gbé bẹ̀. That ó ní case tó o bá fẹ́ padà wá, táwọn yẹn ò bá gbé ẹ, ilé rèé o, má kú síbẹ̀ o.
Yes, it's true.
Ọlọ́run.
Mi ò gbọ́, mi ò gbọ́, mi ò gbọ́ rí.
Èmi náà gbọ́ for the first time pé ìgbà tó ọ̀làjú dé la wá sọ Dálé Moṣú di nǹkan míì, pé that house means if that place is not okay, come back to your father's house. Ẹni yẹn post ẹ̀, wọ́n ti fẹ́ẹ̀ pupa lórí page mi lánàá because that person mentioned Abẹ́òkúta precise. Ó sọ, ó ní Abẹ́òkúta, àwọn ará Abẹ́òkúta pé kó má sọ bẹ́ẹ̀ o.
For my For my own knowledge o, for my own knowledge o, tí obìnrin bá ti marry, any situation tó bá ń go through nílé ọkọ yẹn, faramọ́, ní sùúrù, ó gbọ́dọ̀ padà sí ilé ọ̀hún òbí ẹ̀ mọ́, because we all watching film sometimes, àwọn Yorùbá film tó máa ń ṣe ń gbà mí, ọmọ náà wọ́n ti fi ilé ẹ̀ rent, pé kò sí yàrá ẹ̀ ń bímọ, pé kò padà sílé ọkọ ẹ̀, àwọn ti fi ẹ́ lẹ̀ fún.
Because once you don't go, you don't go. Now you bring am come out.
Yes, woman suppose to not go.
So tó bá nà ńkọ́? So tó bá abuse ẹ̀ náà, kò dúró síbẹ̀.
Tó bá nà.
Bàbá, bàbá, ṣẹ́rí nínà yẹn, èmi ò fara mọ́ because èyí tèmi náà gbé sílé, mi ò ná rí.
Hello.
Mi ò dẹ̀ lè bímọ obìnrin kí ọkọ ọmọ mi kó máa ná ọmọ mi, kò possible because màá jẹ́ kó mọ̀ pé ìyá ẹ̀gan mi ò ná. Èmi bàbá ẹ̀gan ẹ̀ ráwọ̀ ìyà lára mi. Báwo sì bọ́ sí pé ẹ máa wá sọ pé nǹkan kan ṣẹlẹ̀, you understand? Ṣẹ́rí Nínà yẹn pín sí méjì.
I do.
Ṣẹ́ ń gbọ́? Ó kọ́ ẹ pé a lot of people ń sìn, àwọn ẹlòmíì gan wọn ọ̀nà wọn tọ́sọ́ pọ́n náà wọn.
Yes.
Ṣẹ́rí nísìnyí, ó ti di pé kí oníkálukú mọ nǹkan tó ń ṣe, nǹkan kí nǹkan tó bá fẹ́ fún ara ẹ̀, òun ní ìgbàgbọ́ tiẹ̀. The kind of people are misleading people in so many ways. Ẹ máa gbọ́ àwọn máa sọ pé àwọn feminist, àwọn máa gbọ́ pé àwọn máa orí bàbá orí ń ta wá. Ẹ sọ pé toxic behaviour, òyìnbó wèrè lọ́ fi ń parọ́. Bàbá, ẹ fi gbogbo yẹn lẹ̀. Òyìnbó wèrè ọ sọ pé, "How can I wake up and have mood swing?" Mood swing wèrè wo? What? How? Kí ló ṣẹlẹ̀? Ṣé the only time I have mood swing in my life is when I don't have money, when I can't provide for my
Yes o, for a man, for a man, dábàá sí lówó lọ́wọ́ ni mood òun wà okay.
I've always see that's the way it has to be because gbogbo wípé ṣe bàbá lọ́kọ-láya, ọ̀rọ̀ ọkọ àti ìyàwó kò yẹ kí anybody máa dá sí.
Yes.
Kí ni bàbá máa sọ kí ni gan mo serious. Ẹ mọ àìsàn sọ bẹ́ẹ̀, ẹ mọ àìsàn sọ bẹ́ẹ̀ because now ẹ méjì lẹ ríra yín kẹ́ tó fẹ́ra yín o.
Yeah, definitely.
Dùn mi ò mọ̀ ń pa ẹ̀ o. Ìgbà tó ti di pé nǹkan ti bàjẹ́ ń sìn, ẹ̀yin méjì náà lẹ máa mọ ìdí tẹ́sẹ̀ máa tún ṣe náà.
Bẹ́ẹ̀ máa
Kò ń ṣe advice tẹ́lifọ̀dì bá fún yín ló máa jẹ́ kó settle o. I'm telling you the honest truth.
Okay, for a man that lives in diaspora, did you listen to the first guy?
Èyí tẹ́ kọ́kọ́ sọ lọ wípé ìyàwó ẹ̀, ṣé ìtẹ́ pé ó lọ gbé DNA wá, ó lọ gbé lọ ṣe DNA ọmọ ẹ̀, àbí which one?
Part two nìyẹn. The eléyìí, the madam yẹn ló invite ẹ̀ wá láti Naija. Wọ́n dá Amẹ́ríkà, madam, after 2 years, ìwé yẹn ò tí ì click, wọ́n sì ń gbé wọlé, madam kan dáwọ́ rú ni. Wọ́n láwọn ó ti ń délé pé àwọn ọ̀rọ̀ tó ń sọ fún mi ni pé bíi irú tí mo sọ lẹ́ẹ̀kan níta bí káwọn jáde, àwọn fẹ́ lọ fún party, á kàn wò ó pé tó bá rí ẹ tó múra tán sí wọn ní fine boy ti tán, wèrè ara ẹ òkúkú nìkan.
Bàbá mi ò mọ wáyé o, èmi believe pé ojú tó bá máa bá ọmọ Yorùbá gidi lè mí o, 100% o. Looks could be very deceptive.
Problem tá a wá ní ni wípé àwọn ojú yẹn, wọ́n máa ń lo sunshade tá a bá fẹ́ pàdé wọn.
Ojú tó bàbá, ojú tó bá máa tẹ̀mí, tó bá máa bẹ́ mi kalẹ̀, kò ní tààrọ̀ ṣe pin. Bàbá, red flag ṣẹlẹ̀, ojú tó bá máa bẹ́ mi ta lẹ́sẹ̀, tó bá bẹ́ mi kalẹ̀, kò ní tààrọ̀ ṣe pin. Bàbá, red flag máa ń wà bọ́ ṣe rí, ó lè jẹ́ pé uncle gan, uncle lè ti máa rí one or two signs pé lóyìnbó ń hungry uncle láti lọ. So uncle wa believe pé woman yẹn dẹ̀ rí as advantage. Ní àmì realist ṣe rí, ẹ jẹ́ sọ, kò sẹ́ni bẹ̀rẹ̀ tó máa fún lọ́kọ́ tí kò ní ro ọkọ
Tí ò ní kọ́ ọbẹ̀ sọ́dọ̀ ara ẹ̀.
So bóyá àlàyé ti rí sign, but ìtorí Amẹ́ríkà tá àlàyé gbọ́, because obìnrin tó máa change sí ẹ, bàbá wa ti rí náà, ah ah, sọmọdé ni wọ́n ni. You go don know one or two now.
Ẹlòmíì
Ah, ah.
Madam, go ahead.
Ẹlòmíì ò ní tó ẹ̀, ẹlòmíì á máa wò pé "Ṣebí tó bá ṣàfẹ́ mi sílé, ìgbà yẹn ni màá ṣẹ̀ wá fìwà mi gangan." Ẹlòmíì ò ní show ẹ̀.
But madam, are you, ṣé ẹ̀yin náà mọ̀ pé àwọn ọkùnrin kan wà tíyàwó wọn máa abuse wọn?
Yes, normal normal, ìyàwó wọn ló máa ń ṣọkọ lé wọn lórí nílé.
Kí ló ń jẹ́ normal normal? Madam, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. What do you mean by normal normal?
Abuse, mental abuse.
It's not a normal thing. It is not.
Tó pọ̀ jù tẹ́mi mọ̀, verbal abuse àti bed abuse ní ìlú pa ẹ̀ jù.
Verbal and bed abuse.
Bed abuse yẹn ṣẹ́rí èmi, ó pọ̀, ó pọ̀, bàbá, ó pọ̀. Mo lè parọ́ fún yín, ó pọ̀.
Èmi ti ẹ̀rọ wípé ṣe rí bed abuse yẹn, I think I want to talk about that on another day, because why will a woman
See, sex is powerful, Baba.
Mi kò yé mi ṣáà lónìí.
Sex is very powerful, no doubt. Ṣé ń gbọ́? Sex is very powerful too.
Yes, very powerful thing.
So but for you as my wife to now think the only way you can punish me is sex. Ah, ìwọ ló máa jìyà ẹ o. Ah,
Ẹ tó máa jìyà ẹ̀ lọ ṣe ń ta nìyẹn. Tẹ bá ti
Àwọn obìnrin kan wà tí wọn ò ràn ẹ ò bá lọ ṣe ń ta wọn ò ràn ẹ o.
Bàbá, kò sí ìfẹ́ mọ́ nìyẹn. Oníkálukú máa lọ. Ah, bàbá, ẹni tó ń gbéyàwó, ẹni tó ń fẹ́yàwó, ẹni tó ń bímọ ń gbélé ayé, ẹni tí ó fẹ́yàwó, ẹni tí ò bímọ ń gbélé ayé o.
Ẹlòmíà
So, Túnkànmí, are you saying because your someone me very your now, if somebody's wife is depriving him of sex, is that enough to leave the marriage?
I'm not telling you. Bàbá, ó tó bẹ́ẹ̀. Ẹ jẹ́ n sọ wá fún yín. Ẹ jẹ́ n sọ reason fún yín. If you can deprive me with something that is my right, what belongs to me, what God has given me, what
But question.
Ordained right tó lè fi jẹ mí yà.
Can I Can I
That means pé kò sí nǹkan tó lè fi jẹ mí yà rárá ní ayé nìyẹn.
Madam, ask your question. Túnkànmí ti ń bínú báyìí.
Sorry. Mr. Suko. Okay, what if that moment you need it?
Madam, ask your question. Ask your question.
Okay, what if that moment you need it is not in the mood?
See, listen, you are talking to you. See, deprive when you deprive somebody is different from I'm not in the no. I don't show that it's not every time you be in the mood to have sex. You understand what I'm telling you? So when you're not in the mood, you're my wife. We have communication. Tell me go back to first tá ẹ pa tí bá ti pé o gbẹ́sẹ̀ yẹn padà, èmi gan àzọkùnrin mo ti mọ̀ pé ah, ó dà pé you understand.
Kò sáyè lálẹ́ yìí.
Mo dẹ̀ lè ti ẹ̀hẹ́n, má bẹ̀ ṣe kí ni bọ̀kọ́ wá dípò di ó ti fẹ́ máa èmi àti ẹni gbólóhùn àṣọ wọn máa dúpẹ́ bàbá ẹ̀ wá gorí ìyá ẹ̀ lórí bẹ́ẹ̀.
Oh.
Máa parí ẹ̀.
Ah, no,
Kò sẹ́ni tó máa jọ bẹ́ẹ̀.
That's all right.
Oh yeah, ẹni sùúrù. I have like almost 15 people waiting here. Let's talk about this now. Do you think men, ẹ má jẹ́ ká lo sex nsìn? Súnkànmí, I think I'm going to bring you back maybe next week to talk about this sex abuse.
No, no problem, my brother. No problem.
The sex abuse now.
No problem.
But let me ask you this. Do you think, no, you have said, ah, ó máa jáde o. Why do you think some men, ẹ jẹ́ kó béèrè lọ́wọ́ àwọn obìnrin náà tó kọ́ balẹ̀. Why do you think some Wọn ò fẹ́ ó jẹ́ nínú rẹ̀ tún jáde, kan tún wọṣọ, kan tún wọ gíní, kan dé fìlà, kan tún jáde. Why do you think àwọn ọkùnrin ò fẹ́ máa sọ̀rọ̀?
I didn't get that question.
Ẹ̀yin madam ni mò ń bá wí o.
I didn't get that question. The next breaking. Sorry.
We are encouraging women to speak out when they are abused. Why are we not encouraging men to speak out? One, two, why do you think men will not see it as something proper for them to say, "Ah, ìyàwó mi ṣẹ̀ṣẹ̀ gbá mi lójú tán ni o"? Thank you. Ẹni pé gbogbo yín ẹ̀ lè sọ̀rọ̀. It is because ó odd. Ó odd létí, right?
Ọba, you go get one person.
Like, really?
You go get one person wey you
Go on.
You go get one person.
Nobody, right?
You go get one person wey you go tell.
Who?
You go get one party wey you go tell.
Yeah, the guy. But as a lady, gbogbo èèyàn la máa
You go get Baba, wàláì tàláì sọ̀rọ̀ ẹ̀ lẹ́sìn láwa. You go get one person. Ó lè pẹ́ nìyẹn ló máa tún ẹ fún pé, "Ah, ẹ wá o, aládùúgbò tútù dé o."
Ará àdúgbò yẹn gangan yẹn gangan wá làwọn ọkùnrin ń sá fún. Àní nílé tí mò ń gbé ní Ìkòròdú sẹ́. Ní ilé tí mo gbé ní Ìkòròdú, landlady mi ní forúkọ bò láṣìírí, ìyá àánú tó bá mú ọkọ ẹ̀.
Ìyanu máa nà bàbá nu.
In fact, I don't know if you know Kunle, if you know Tunji Afolayan, you know Tunji Afolayan set. You go know Tunji na go Àjọ ń gbé ni, èmi àti ẹ̀ nípò ìwà àjọ òun gbé pálọ̀, èmi ń gbé room, àjọ ní àtàwọn aláspọ́tẹ̀kì ńgbà yẹn ni.
I know Tunji. I know
Tí landlady wá bá gbá ọkọ ẹ̀ mú, kò ń ṣe nínà kékeré o, nínà.
Ìyanu tó ẹjọ, ṣé ìyanu tóbi ju bàbá àlù lọ? Kò yé mi.
Funny enough, if you see this guy for outside, ẹ̀rù máa bà ẹ́. Gáràjì ló ti ń ṣiṣẹ́ o, na gáràjì ọmọ àwọn tó ń já ticket yẹn.
Ejò yẹn lọ́wọ́ nu. Bóyá ti sá pátá gorí bàbá àánú, àbí kọ́ ti gbé orí bàbá àánú, kọ́ ti gbé Saturday, kọ́ ti gbé Saturday, kọ́ ti wá gbé Sunday lé bàbá àánú.
Nǹkan tí mo fẹ́ gbọ́ gangan ló ń sọ yẹn. That most men tí wọ́n bá ti fẹ́ sọ̀rọ̀, the fear of, ah, wọ́n ti forí ẹ̀ gbà pààrọ̀, ah, ìyàwó ẹ̀ fọ́ ẹ létí kẹ̀, ah, ọmọ o ti jẹ̀fọ́.
As in, the man is ọmọ agbèrò, ọmọ agbèrò jẹ́ pé wọ́n ya wèrè gan.
Ọlọ́run mi ṣe é sẹ̀. You can ask Tunji.
Ṣe this marriage of a thing.
To an extent that tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti ń dá.
Baba, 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 me, I would always say it, yeah, and I'll keep saying it. See, I don't know whether if I come my next world though, me, I love marriage. Marriage works. Marriage will always work. Nobody would turn my mind or my thinking away from marriage because I have, well, I would say I'm grateful to God. I'm graced to see the good side of marriage.
Beautiful.
Because I got married not to have children. I see children as part of the things to blessings marriage. Agreed. But it's not like the major reason that I need. Do you understand? I'm not getting. See, look, I just see woman where I like, and out of gbogbo àwọn ẹni tí mò ń kó kiri ńgbà yẹn, bàbá ìyàwó mi ni kò lówó, ẹni tí mo fẹ́ lé ní bàbá ẹ̀ ni kò lówó. Wípé billionaire, gbogbo àwọn èyí tó kú ọmọ olówó ni wọ́n. Bàbá, mo mọ̀ pé tí bá fáwọn eléyìí, wọn ò ní gbọ́rọ̀ sí mi lẹ́nu.
Àwọn ló máa control ẹ̀.
Marriage ò ní last báyìí. Yes. Mi lè parọ́ fún yín, mo mọ̀. Because mo mọ̀ fáwọn eléyìí tó á lè, àwọn eléyìí wà nílẹ̀, so èmi gan ó lè tí mo fẹ́ jà as a young boy ló jẹ́ kí n rìn sí gbogbo gbègbè yẹn gan in the first place. You understand that kind of thing? But tí bá wo future, òun ṣàwọn ẹsẹ̀.
Yeah, I do.
Tell you is people get married for different reasons, but the moment you start
Ẹ kúrọ̀lẹ́ láti Nàìjíríà o.
particular objective wípé
Ẹ pẹ̀lẹ́ sà o.
tí mo ṣe fẹ́ marry, tó bá sọ pé o marry nítorí lọ, nítorí fine, wàá róbìnrin tó fine ju ìyàwó tó gbé sílé lọ. Yes. Òun láti ṣe kí ni, òun láti ní tẹ́lọ́rùn ni, láti console ara ẹ pé ìyàwó ẹ ló fine jù ní ayé.
So What's your advice, madam? Ẹ̀yin madam tó wà nísàlẹ̀, mo fẹ́ béèrè o, mo fẹ́ bá sọ̀rọ̀ o. Ẹ jẹ́ ká assume pé ọ̀rẹ́ yín kan tó jóbìnrin, ẹ rí bó ṣe máa ń treat ọkọ ẹ̀ pé, ah, kí ló dé tó fọ́kọ ẹ̀ létí bẹ́ẹ̀ yẹn? Kí ló dé tó lọ́ aṣọ fọ́kọ ẹ̀ lọ́rùn bẹ́ẹ̀ yẹn?
Lẹ́yìn sọ ìgàn ó funny sí mi.
But tá a bá ń sọ pé ọkùnrin abuse obìnrin, kò kí ń funny because a wò pé àwọn ọkùnrin ló máa ń ṣe bí àbí, but this looks so abnormal. Madam, how will you handle that? Ṣe will you, mi ì tẹ́ mọ nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yìí, báwo lẹ ṣe fẹ́ ṣe, madam ni mo ń sọ o.
Kiri síta ni ṣe máa ṣu láti ṣe máa sọ, ẹ máa bá sọ̀rọ̀.
Ṣé ẹ máa, thank you, ṣé ẹ fẹ́ tó Fẹ́ tó àṣírí ọ̀rẹ́ yín pé, à, ọ̀rẹ́ mi ń ṣe nǹkan báyìí, àbí ẹ máa fọkọ yín, ẹ máa fi ọkọ ọ̀rẹ́ yín sílẹ̀ kó wá ń du ẹ̀ wá ṣe o?
Today o.
Àwọn obìnrin tó bá tún fi bú ọ̀rẹ́ wọn lọ́jọ́ kan ni.
It's only one thing I can do that. I've already advised my friend many times, so many times that he didn't even correct herself. Màá sọ fún ọkọ ẹ̀ kó move on. Maybe bí a tó bá ní girlfriend níta, bí ó máa change, bí ara gbígbóná máa gbé pé à, ọkọ mi ti change nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ah, ah,
Àǹtí ìdájú o.
Ah, àti ìkálá.
Àǹtí ìkálá o.
Àyẹ̀lẹ̀ ìkálá o.
Àwọn ọ̀rẹ́ yín
Àyẹ̀lẹ̀ dájú.
Sáwọn ọ̀rẹ́ yín sáwọn ọ̀rẹ́ yín yóò sí láì.
Ó ga o.
It's normally though, because báwo lobìnrin máa treat ọkọ ẹ̀ bẹ́ẹ̀? Because kò dáa, ọkùnrin la pè ọkùnrin ló lórí ilé.
Kò dáa.
You can't make a man to be slave for you.
Ṣé mo lè sọ one or two things?
Fẹ́ gbórí yẹn, èmi ò tẹ̀ kí fẹ́ gbórí yẹn, gbàgbé orí yẹn sẹ́.
Ṣé mo lè sọ̀rọ̀?
You can't make your man to be a slave for you or you.
Yeah, bro, go ahead.
Ẹ kúrọ̀lẹ́ Nàìjíríà, ẹ káàárọ̀ àbí ẹ káàsán lọ́dọ̀ tí ń lọ. Number one, let's start.
Yes, sir.
Let be frank. Let be frank. I think the issue of men not being able to come out is global. It's not only Africa. A guy carried out some experiment. It was a white guy in UK, America. Òun ó kí fún obìnrin ẹ̀ṣẹ̀ wá kí fún, ó ṣe bẹ́ẹ̀ ni pé ó nà. And before you notice it, some black guys wọ́n dúró against the white guy ni o. In fact, one of the white black guy gan, ó ní ẹ tí ò tí dúró ní Canada ọ̀bọ̀ tó wò pé, ah, ṣé wọ́n máa ná obìnrin bẹ́ẹ̀ ń pariwo lé lórí.
Rẹ́ máa ní obìnrin ni, kí ló ń gbénú ẹ̀?
Date èrò ti gather lé lórí o, wọ́n ti gather lé bọ̀bọ̀ yẹn lórí, wọ́n ti gather lé lórí. Ah, ó ṣe náà lamẹ́ríkà. Ó carry out in different culture. So wá realize kankan pé there is a fundamental problem about mental abuse, marital abuse and emotional abuse. That is why because don't try to carry out mẹ́rin ni pé why tí àwọn ọkùnrin tètè ń kú ju obìnrin lọ. So most men most men died of depression easily.
Àwọn bàbá
That is number one. Secondly, ní ọjọ́ kan ṣoṣo, obìnrin ní capacity láti rojọ́ fún 20,000 times. Bọ́lá ṣe dọ́bìnrin nìyẹn, bọ́lá ṣe wáyà ẹ̀ nìyẹn. Ọkùnrin ò lè rojọ́ ju 5,000 times lọ. Tọkùnrin bá ti ń dé limit, ó máa di physical abuse, ó máa go physical. So ìkan táwọn bàbá wa látijọ́ yẹn tó fi dà pé wọ́n survive, tó fi jẹ́ pé wọ́n á ní tó bá fẹ́ ìyàwó kìíní àbí tó bá fẹ́ ìyàwó kejì, wọ́n á ní gbúdọ̀ fẹ́ kẹta, wọ́n á tó bá fẹ́ kẹta, gbúdọ̀ lọ fẹ́ kẹrin. Do you know why?
Fẹ́ first one.
Oníkàlùkù á máa jà lórí ọmọ ẹ̀, wọ́n máa fòun nìkan sílẹ̀. Wọ́n máa fòun nìkan sílẹ̀ because kò ní capacity láti dá ẹyọkan yẹn mú. O ò lè rojọ́ tó obìnrin, to be sincere. Every abuse in marriage, 90% of it, go and see what I wrote there, started from the woman: emotional, verbal and mental abuse.
Cho cho cho.
Àwa ń lo ọpọlọ side kan, obìnrin ń lo méjèèjì papọ̀.
You're right. You're right.
In fact, nínú orin, nínú èébú, nínú gbogbo ẹ̀, òun ló jẹ́ kó ń wà òkè. That is one. Secondly, no man in the whole world were trained how marital life will be like, but women were trained. They have the idea. If ọmọ 12 years old ní idea bí marriage máa ṣe, because ìyá ìdá bàbá sọ.
I have a question. So are we talking about marital life or we talking of abuse to make?
Yes, marital abuse.
No, no, apart from marital abuse, there are some other abuses, fọkùnrin generally.
Na concern generally is na concern generally is na concern generally is.
You understand?
So there are lots of things.
We are talking about women abusing men.
So there are a lot of things tó ti wà embedded tó lead to physical. Títọ́kùnrin yẹn lẹ máa rí tó pariwo síta. But before that time, even the most foolish man before that time, mo ti mo being a marketer, mo mix pẹ̀lú both high and low. Mo mọ most of the rich men in this world, even in Africa here, tó pé wọ́n ń gbé pẹ̀lú obìnrin, wọ́n ń gbé pẹ̀lú ìyàwó wọn kan, wọ́n ń gbé papọ̀. Mo go into culture Igbo, why they wọ́n máa kọ́lé bí agboolé, what we call mansion today.
A lot of rich men.
Tó pé àwọn ìyàwó wọn máa ní wọ́n máa ní different records, òun nìkan máa dá wà.
A lot
And I got to know that it is because of all these things. But òyìnbó gbé Christianity dé, wọ́n yí wa mọ́lẹ̀ by bringing things that are not in the Bible sef. Wọ́n dẹ̀ mix ẹ̀. Let's start from the Catholic, Anglican and Methodist. And because àwọn ìyàwó G.O kópa gidi gan nínú ayé àwọn ọkọ wọn, so wọ́n make sure pé wọ́n implement àwọn kìíní ẹ̀.
Bẹ́ẹ̀ni.
And our blacks na our easily láti convince. So to be like that, àdàbí ajá tó ká irú ẹ̀ sínú ẹsẹ̀ méjèèjì, a máa endure, and the man is dying.
No, we've got that spirit of Òyìnbó ẹ yá mi lóyìnbó yẹn, that spirit of resilient, àbí kí ló máa ń pè é?
That is dying.
That resilient spirit, àbí? Ipe kẹ máa kú lọ, kẹ dẹ̀ máa dákẹ́.
Repression yẹn.
Fẹlá ti sọ pé Fẹlá sọ pé Kí ni Fẹlá pè náà?
Depression.
Suffer and laughing, àbí?
Suffering Smiling.
Suffering and smiling.
Suffering and smiling.
Yeah.
Bẹ́ẹ̀ni.
Suffering and smiling. And then, sorry to say, Sorry to say,
Bàbá, let's hear you. Mo ní pé you drive. Mo drive.
Mo fẹ́ correct ìkankan tẹ́ sọ lálàkọ́kọ́ yẹn nípa títa Abẹ́òkúta Ilémọ̀ṣú. Ilémọ̀ṣú was part of Yorùbá culture. Many things tá a ṣe, even abroad, ẹ̀yin tẹ́ wà lọ́run, you can testify to what I'm saying. Àwọn èèyàn máa abuse ẹ̀. So Abẹ́òkúta people have to go, àwọn ló la Èkó gan lójú. Go and read the history. So ẹ tó bá lé mi dànù, tí mo bá lọ sí party, tí mo bá lè máa pọn nílé bàbá mi, máa padà lọ bẹ̀, máa lọ sùn bẹ̀. So Yes, it got to a stage, even during the time of Efunsetan, when people and Latosha, when they have to now started yọ kíní yẹn kúrò, ó wà lára kan tó dìjà down to Mama Fẹlá gan, wà lára kan tó dìjà because people abused it.
Are you serious?
Actually, it was part of it, but people abused it. So ọmọ mi wà ní pé ìyá ẹ̀, àmì bàbá ẹ̀ gan ti kú. Wọ́n ṣe síbẹ̀ bọ̀, kò lè padà wá sílé yẹn o, tí bàbá ìgbà tí bàbá wà láyé o, àti wáyé pé ó jẹ́ pé ó ti dọ̀rọ̀ ikú dé ní ọmọ ànípò kò wá jókòó síbẹ̀ out of separation.
Tó bá ti di nínà, Tó bá ti di nínà,
Ẹ̀ tó bá ti wá
Okay, out of separation.
Separation, but tí ọkùnrin yẹn bá ti wá wálẹ̀, tó ti agree, ṣe gbogbo ẹ̀, tó tún ti fi àwọn kankan òfin míì náà di ọkùnrin yẹn mọ́lẹ̀, á padà sílé ọkọ ẹ̀ o.
Mo ní ẹnìkan recently, òun àtọkọ ẹ̀ ní issue. Street kan náà dẹ̀ ni àwọn òun àtàwọn parents ẹ̀ ń gbé. As in, àwọn parents ẹ̀ ń gbé like
Ọkọ àtìyàwó, ìgbà tó fẹ́ra wọn tán, wọ́n ń gbé street kan náà pẹ̀lú àwọn in-law wọn.
Wọn lè gbádùn marriage yẹn láyé.
Ẹ tiẹ̀ wá ní ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Marriage yẹn dẹ̀ wá wà okay. Àwọn family ìyàwó wọn ò tiẹ̀ bá wọn dá sí ara, àwọn náà wà, they are retired, so they are having fun. In fact, inú ìyàwó yẹn tún dùn pé, ah, wọ́n ní mo ní 28 seconds, máa padà wá ń sìn, máa padà wá ń sìn o. Ìmọ̀ kan tó ṣe Instagram tó ṣe fẹ́ lock me out. Táwọn bá ti fẹ́ jáde, àwọn máa kọ́ ọmọ lọ sọ́dọ̀ àwọn parents, àwọn máa jáde. Ṣùgbọ́n nígbà tí wọ́n ní issue, gẹ́gẹ́ wá sọ pé instead of me to go to my parents' house tí wọ́n wò lọ́ọ̀kan yìí, ó dẹ̀ lọ gba hotel.
Orí ẹ pé.
Ìgbà tọkọ yẹn wá dé sí wàhálà ṣẹlẹ̀, ọkọ yẹn wá lọ sílẹ̀ àwọn parents, àwọn aláwọn ò rí.
Orí ìjọ yẹn pé.
Ìgbà yẹn lọkọ yẹn mọ̀ pé wàhálà.